Ìyẹn Kóìkì, 80 something million.
Má dárúkọ anywhere. Tọ́ba lè ṣọ́ra, máa gbé lọ sí kóòtù bí.
Ah.
Owó charity ló gbà.
Ló bá tán.
Tó kó sápò lẹ́yìn yẹn fẹ́ kó bá ní.
Ìyẹn Kóìkì náà.
Ó tún wá sórí rẹ lórí kíní ẹ̀ kó wá sọ pé mò ń parọ́. Máa gbé lọ sí kóòtù, owó charity ló gbà.
Ah.
Màmá dẹ̀ tún fún gbogbo rẹ̀ bó ṣe ń ṣe nílùú yìí tó lọ Nàìjíríà tó ń fẹ́ tó ń ṣe. Wọ́n bá fẹ́ kí n tún máa tú.
Mummy wa, mummy wa, ẹ mọ̀ pé London. Hello, grandma, London, please.
Ẹ farabalẹ̀, ẹ gbọ́ ohun táwọn èèyàn ń sọ nípa account.
Sorry, sorry, go on.
Ààrẹ bí òkò lè wọ́n títí títí kó. Wọ́n lé wa sá ni.
Mummy, mummy, hello. Hello, grandma. Hello, grandma. Ẹ jọ̀ọ́, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀. Hello, hello, grandma. Hello, grandma. Hello, grandma. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mọ̀ pé mo gbé kó lórí speaker. Mo máa bẹ̀ yín pé ẹ jọ̀ọ́ mà. Ìyá wa ní United Kingdom lẹ́yìn náà wà. Ẹni lọ́ọ̀yà ní mo mọ̀ pé retire lọ́ọ̀yà ní yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Anything tá a bá ṣe fún yín, ẹ kà wá sí pé ọmọ wa la, ọmọ yín la jẹ́. Ṣó ti yẹ yín, mummy? Ẹ jọ̀ọ́, nítorí wọ́n ti gbé kó lórí speaker. Nítorí pé Kóìkì tẹ̀ ń sọ ìkan nínú àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà ni brother mi ni wọ́n. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín torí Ọlọ́run.
Kò ní mi ní kó jẹ́ kó continue iṣẹ́ tó ń ṣe. Ṣé yẹ mi ò kàn ní ìkànnì máa accuse èèyàn náà? Ó sọ̀rọ̀ ọjọ́ Sunday bíi pé mo kàn accuse ẹ̀ ní ẹ receipt dà. The two is account Nàìjíríà ti bí Barclays tó wà lórí mi tí mo fi ń sanwó sí fún un.
Wọ́n ní Barclays account àwọn fowó sí.
Yes, Bàbá tó gbé wáyé ni mò ń sọ̀rọ̀, àwọn daddy ni mò ń bá wí. Kọ́ fà wá mọ́ra. Àwọn èèyàn tó jẹ́ ẹ̀sìn ṣebí wọ́n lẹ gbọ́rọ̀ account wa. Nǹkan tá a dẹ̀ fẹ́ làwọn èèyàn ń sọ. Ṣó yẹ?
Okay, can I?
Gbogbo wọn gbọ́ yín, mummy. Mummy, à ń gbọ́ yín mà. Ṣé ti ṣe tán? Mummy, à ń gbọ́ yín. Ṣé ti ṣe tán mà? Mi ìfẹ́ dọ̀rọ̀ mọ́ yín lẹ́nu ni. Ṣé ti ṣe tán? Ẹ máa sọ, mummy, ẹ máa sọ mà, ẹ máa sọ mà. Ẹ jọ̀ọ́ sọ, ẹ bá wa fún ọ ní ìṣẹ́jú kan sí.
Ó ga o.